Ẹ̀gbọ́n mi ti ẹ̀ kọ́kọ́ choose fún mi ni pé iṣẹ́ vulcanizer ó tàn Kánò, pé ibẹ̀ ló máa mú mi lọ. Pé vulcanizer ni ó kọ̀ wọ́n àti ẹ̀ jẹ́ kí n decide. Nígbà tó máa díje, mo bá jáde tán fún wọn pé ok, mo fẹ́ kọ́ iṣẹ́ mẹkáníìkì machine. Orúkọ tèmi ni Muyideen Ọládàpọ̀, tí gbogbo ayé mọ̀ sí Làlá, ọmọ ìyá onílá, ọmọ bíbí ìlú Òṣogbo ni mí ní Ọ̀ṣun State, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. And mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí ní around bí 1991, 92, because it was December 91 to 92, January ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí. Ìgbà tí mo jáde iléèwé, tí mo jáde primary school ní Òṣogbo, AUD Primary School ni mo lọ ní ìsàlẹ̀ Ọ̀ṣun. So bọ́ daddy wa, Ọlọ́run fún wọn lọ́mọ tó pọ̀. Daddy wa jẹ́ nìkan tí ó fi bá kan bọ̀ kan nù. So sọ pé, ah, ibi tí ẹ dé yìí o, ẹni tó bá ti ka primary six, àwọn ò ní ipá láti rán lọ sí iléèwé mọ́, kó lọ máa kọ́ iṣẹ́ ni. So ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ ti di bẹ́ẹ̀, but èmi, iṣẹ́ wù mí kọ́, èmi mo fẹ́ lọ sí school ni. Ìgbà tí mo wá rí i pé mi ò fẹ́ wúlò fún ara mi gan, jẹ́ n gbọ́rọ̀ sáwọn pípé lẹ́nu, jẹ́ kí n lọ kọ́ṣẹ́. Ẹ̀gbọ́n mi ti ẹ̀ kọ́kọ́ choose fún mi ni pé iṣẹ́ vulcanizer ó tàn Kánò, pé ibẹ̀ ló máa mú mi lọ. Pé vulcanizer ni ó kọ̀ wọ́n àti ẹ̀ jẹ́ kí n decide. Nígbà tó máa di, mo bá jáde tán fún wọn pé ok, mo fẹ́ kọ́ iṣẹ́ mẹkáníìkì machine. Fẹ́ kọ́ kò ní tí mo fẹ́ kọ́ nìyẹn, mo ṣe lọ fi mí sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ nìyẹn. Mo lọ ọdún 6, mo dẹ̀ ṣe freedom. Mo ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ní Island, ní Àpọ̀gbọ̀n ibi bẹ́ẹ̀. Mo ń ṣiṣẹ́ ní under iléeṣẹ́ bakery kan tí mo ń bá wọn ṣiṣẹ́ as a baker ni. So but tá a bá ti ṣiṣẹ́ ní, a máa ní shifting, bí ẹ tó bá ṣàárọ̀ títí dọ̀sán, so àwọn míì máa gbé látọ̀sán dálẹ̀. So anytime tí mo bá ṣiṣẹ́ látọ̀ ọwọ́ àárọ̀ dọ̀sán tó jẹ́ pé alẹ́ ẹ̀ free fún mi, mo máa ń ṣeré lọ sí ìsàlẹ̀ Èkó. A máa lọ sí ìsàlẹ̀ Èkó ní ìga Oyè kan nígbà yẹn. So but tí wàá dijọ́ kan, mo kàn ń lọ along the line tí mo lọ lébùté Èrò, mo ń lọ ní à ń lọ ìsàlẹ̀ Èkó, so a fẹ́ lọ ṣeré. So mo á dé Èbúté Èrò, lérí Èbúté Èrò yẹn, mo kàn ń gbọ́ tí ìlù ń dún. Ah, ìbò náà ti ń lùlù yìí? And mo dẹ̀ mọ ìlú lù dáadáa. So mi lọ sísàlẹ̀ Èkó mọ́, mo ní láti dúró ní Èbúté Èrò láti wòran wọn níjọ́ yẹn throughout. Gbàtí wọ́n á parí, mo ní láti béèrè pé, ah, ẹ jọ̀ọ́, tí èèyàn bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ yín, báwo lèèyàn ṣe lè ṣe? Ìgbà tán máa sọ̀rọ̀, wọ́n bá ní, ah, kán má wọlé pé ẹni tó jẹ́ ọ̀gá nísìnyí lélẹ́yìí o. Wọ́n fi oníyẹn hàn mí pé bọ̀ ọ̀gá tó ní group gangan, Dágunró lórúkọ wọn, Adágunró Alágìjà Ogun. Àdágunró, Adágunró bàbá ti wà ní Òṣogbo ní wọ́n ti wà wọ́n àwọn wá ń kọ́ wọ́n ní àwọn ní wálé ní pé but adarí àwọn lélẹ̀. Ní bàbá sọ̀rọ̀ pé báwo tí n bá fẹ́ join? Ó wá ní kí n padà wá níjọba yìí, tí n bá padà wá nígbà báyìí, táwọn tó máa ní rehearsal, so ọ̀gá máa ti wà round. So tí mo fi ní 91, 92 nìyẹn. Gbogbo ìgbà December kankan ní 91 ni mo lọ ń bá wọn. So bọ̀ kan tó gbà mí, mo lọ bí ẹ̀ẹ̀mejì, bíi January towards ending 92 ni wọ́n tó wá gbà mí wọlé fún as ọmọ ẹgbẹ́, ọmọ tó ń kọ́ṣẹ́ ní under wọn. So bí mo sáà ṣe join Dágunró Alágìjà Ogun tí mo fi join tíátà nìyẹn. And meanwhile, èmi ní ẹgbẹ́ iléeṣẹ́ wa yẹn, bakery yẹn, bàbá tó jẹ́ bíi landlord, mo bá sọ̀rọ̀ tó fáwọn ọ̀gá wa ní ibẹ̀ wájú tábà ẹlẹ́gbẹ̀ẹ́ kan, mo ra kọ́ ṣọ́ọ̀pù bábà síbẹ̀. Mo kọ́ ṣọ́ọ̀pù bábà síbẹ̀ tí mo máa ń bá wọn gẹ irun. Mo sọ fún yín pé mo nífẹ̀ẹ́ láti ka ìwé, mi tí ẹ fẹ́ kọ́ṣẹ́ rárá láti lẹ̀ pé mi ì ronú débi yunifásitì. Ní tèmi kàn fẹ́ ní ni pé èmi gan kún ọ̀dà tí ẹ bá tẹ̀ débi yunifásitì. Nígbà tí mo ti rí pé kò sá ṣé mi ti mọ̀ lè ran secondary school, mo fẹ́ so mi ìfọkàn sí yẹn, but èmi gan tẹ̀ fẹ́ jáde secondary school yẹn, mo fẹ́ ní school cert lọ́wọ́. So mo wá gba teacher. Teacher tí mo gbà yẹn, èyí tí mo ń sọ yìí, 1996, 1997, 98 ni. So máa yẹn máa ń kọ́ mi ní, ó máa ń wálé tó máa ń kọ́ mi, torí bí ìgbà tí mo ń graduate pò ní kíláàsì kan, bó ṣe máa ń kọ́ mi nìyẹn. Mo máa ra gbogbo òwe. Ìgbà tí mo wọ school, ìjọ tí mo kọ́kọ́ wọ school báyìí, ìjọ tí mo kọ́kọ́ pé first day tí mo fẹ́ lọ ṣe exam, wọ́n ṣe gbé mi dé kíní báyìí. Gbà yẹn mo ń lo mọ́tò private gbà yẹn. Tí mo ṣe ń sọ̀kalẹ̀ báyìí, táwọn guys sọ tán park mọ́nú school yẹn, tí mo sọ̀kalẹ̀ báyìí ní assembly tí wọ́n ti gádà báyìí, gbogbo ní school kọ́kọ́ dàrú náà pé gbogbo ní school kọ́kọ́ dàrú náà pé, ah, làlà làlà làlà. Èmi kedere Gbáǹkó mo ń sojú, so mi tiẹ̀ nǹkan tí mo fi tẹ̀lé kẹ́nìkan kan touch brain mi. So nǹkan tí mò ń ṣe ni mo máa kọjú sí. Ìgbà tí result sáà máa jáde, bí result mi sì lọ wá òkè nìyẹn. Bí wọ́n bá sọ pé kí n lọ gbá JAMB nìyẹn, wọ́n bá ka ẹ̀ pé kí n tó rọrọ yunifásitì, mo sọ pé ìpele méjì ló kù kí n máa ṣe JAMB, màá tún ṣe post UTME. Bó ṣe díje kan ni mo ṣe rí kíní yẹn nínú mímì nìyẹn, bá rí pé ah, wọ́n ti mú mi, mi sùn tí ilẹ̀ ti mọ Ọlọ́run. Ẹnìkan tí mo kọ́kọ́ pè ní fún Ṣadé Olú, hello, wọ́n ti mú mi nífẹ̀ẹ́ o, wọ́n ti mú mi nífẹ̀ẹ́ o. Mi ò dẹ́ mu ọtí, mi ò kí ń mu sìgá bọ́. Mò ń rìn kiri club gbogbo orí alẹ́ nìyẹn tílẹ̀ fi mọ́. Bí bá wọnú kọ́ mi ì sùn, màá kàn jókòó náà ni pé ah, ká ní mo máa mu ọtí ni, ó yẹ kí n mu ògógóró kí n kàn tẹ̀ máa rántí ibi tí mo wà pé ah, èmi náà. Gbogbo wa la mọ̀ bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tí school yẹn ṣe wà strong tó. Nǹkan tó ever tó happen sí mi nílé ayé mi tínú mi dùn sí jù òun ni wípé mo padà sí school, mo dẹ̀ lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ọ̀tọ̀ ni talent, ọ̀tọ̀ ni wípé o tún wá kọ́ ìmọ̀, ọ̀tọ̀ ni tó ní kán wá brush talent ẹ̀, kán wá polish ẹ̀, ọ̀tọ̀ nìyẹn, kán wá jẹ́ kó mọ̀ pé eléyìí right thing ni to do, yàtọ̀ sí pé mo kàn ní talent, mo kàn ń ṣe. Ṣé mo gbà tí mo rí result alákọ̀ọ́kọ́, tí mo rí bó ṣe gbà lára mi, tí mo rí pé life mi change, gbogbo bí mo ṣe ń ronú gan change. Mo lọ gba fọ́ọ̀mù ní Unilag kan náà again. So mo wá tún jókòó fún 2019 ìní mo wá mú ní wá mú mi ní fún mi ní admission fún masters mi. So ìgbà tí mo ṣe yẹn náà, tí mo rọ́jú, tí mo jáde, mo rí effect yẹn náà lára mi. Nǹkan tí mo lọ fún tí mo wù mí ni ìwé kò ń sún mi tí màá fi kú, mo sì máa wá ìmọ̀ sí ni. Nínú iṣẹ́ mi tá a ṣe náà yìí, mo sì tún máa wá ìmọ̀ sí i torí kò dúró síbẹ̀. Orí masters kan ni màá ti dúró lágbára Ọlọ́run.